Ṣé bí kú ṣe parí náà nù? Dejo Tunfulu wà dẹni tá a kún nílé rí mọ́. Àgbẹ̀kú tarọ́tarọ́. Àlùkò kú lọ́sùn-lọ́sùn. Lékelèké kú tòun ti kẹ́kún. Ilẹ̀ ń jẹ ẹ̀yà. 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 Àdékúnlé o.
Béèrè béèrè ìdàgbà díẹ̀. Ẹni yìí zoom.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.